Bí ìlọ́ràn gbòǹpọ̀ lórí ẹni jẹ́. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí lórí ti pọ̀ ní màgbọ́n ni ẹ̀kún o. Gbogbo ẹ̀yin aráalé, ẹ̀yin jẹ́ ń wò wá ní gbogbo àgbáyé, ẹ kú dìde o. Iléeṣẹ́ Ojútólé, ojú ìnira tí o, ẹ kú dìde.
Àmín, àmín, àmín. Ẹ ti rí i pé bàbá wọn lọ sílé, wọ́n lọ sílé, wọ́n lọ bá mú ìyẹn wá. Ẹ̀kú sọ́lẹ̀ kan mo ní ẹ pé bàbá ń kọrin pé olórin, ẹ rí pé mi ò parọ́, ẹ rí pé orin náà fi wọlé. Bàbá, ẹ já mú báyìí. Eré orí ìtàgé, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ọpẹ́ ni fún Ọlọ́run àánú. Ẹ jẹ́ tó kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú kalẹ̀. Èmi ọmọ yín ni Ọ̀túnba Àwòfẹ́ Adéfẹ́mi Babalọ́lá Afọláyan, Ọ̀túnba Máyégún Olúùlà, Golden Ambassador ilẹ̀ gbogbo gómìnà. Àti ń bá ṣe eré orí ìtàgé náà bọ́ ti pẹ́ o. Mo gbìyànjú, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tá a bá dé. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé ní 9979 ni mo dá group tèmi lẹ̀ fúnra mi.
Bí ọdún 44 kọ́ nìyẹn.
Ah, ẹ̀yin ní kẹ́ sí dáadáa báyìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló wá sún débẹ̀? Ṣé eléré làwọn tó bí yín ni?
Ah, ọ̀rọ̀ ńlá ni, torí mo bá eré ńlé ni. Bàbá mi jẹ́ ọ̀jẹ̀ eléégún. Wọ́n máa ń gbégún nílé wa dáadáa. Ẹ̀gbọ́n bàbá mi tún wá jẹ́ magician, oníṣàngó ni ẹ̀gbọ́n tó ẹni tán bí bàbá mi lé, oníṣàngó ni. Àgbà oníṣàngó lọ́jẹ̀ gidi tó ṣe pé mo máa ń pidán. Màámi dẹ̀ jẹ́ olórin, olórin ìbílẹ̀.
So ẹ bá gbogbo ẹ ní lọ́tún lọ́sì ni.
Mo bá gbogbo ẹlẹ́lọ́tún lósì ni.
So kí ló wá jẹ́ tẹ́ fi fìfẹ́ lọ síbẹ̀ káwọn náà ní pé ah, ní táwọn náà ń ṣe ní yá àwòfẹ́, ìwọ náà yà díẹ̀?
Ẹ kì í ṣe pé rárá, ṣe pé téèyàn bá ti bá ń lé. Àlàbí wọ́n bí mi márẹ̀ yìí ni ọkọ ìyá mi, ọ̀jẹ̀ tí ń bẹ lọ́nà ọmọọ̀jẹ̀, wọ́n bí mi máa rí ni torí mo bá lé ni. Iṣẹ́ tí wọ́n ìyá mi òbí mi dẹ̀ ń ṣe, ó wù mí náà láti ṣe. So àbíkú dẹ̀ yọ ìyá mi lẹ́nu púpọ̀. Nínú ọmọ bíi mẹ́sàn-án tí màá mi bí, èmi nìkan ló kù lé ayé. Nígbà tí wọ́n àbíkú wa ń yọ màá mi lẹ́nu, wọ́n ní kí wọ́n kúrò nílà, pé kí wọ́n lọ tọ́jú mi síbòmí. Wọ́n wá gbé mi lọ sí ọ̀dọ̀ wọn ẹbí wọn, ẹbí ìyá mi ló tọ́ mi dàgbà. Ìyẹn náà tó wá jẹ́ òṣèré gbajúgbajà ni, ó pẹ̀lú wọn tó kọ́kọ́ ṣe fíìmù ní Nàìjíríà náà pè ní Ade Love.
Àyìn Ade Love.
Yes, lágbàmú. So ọ̀dọ̀ báyìí náà ti wá tọ́ mi, iṣẹ́ eré tán ṣe yẹn ti wá wò mí náà lẹ́jẹ̀, mo wá láìkí ẹ̀. Ó yẹ yín báyìí. Kódà ẹ̀gbọ́n bàbá mi tó ń pidán tí mo ló ń pidán tó ń sun ní Ṣàngó yẹn, ó wà ní Ìjà Orogún. Nínú sinimá Ìjà Orogún tí Ade Love ṣe ń gbà yẹn, àwọn náà pidán bẹ̀ tí wọ́n lọ ṣe Ṣàngó, tí wọ́n ṣe káhàtì Ṣàngó nú ẹ̀. Ó yẹ yín báyìí. Iṣẹ́ yẹn mo bá ń lé ni, ó dẹ̀ ti mẹ́mi náà lára tó ṣe pé kò sí nǹkan míì. Gbà tí mo ń gbá bọ́ọ̀lù gan, bọ́ọ̀lù mo rò pé màá gbá là. Gbà tí mo gbá fọ́ọ̀mù Greater Tomorrow, Green Eagles, wọ́n gbà fún wa. Àwọn bàbá wa Ṣẹ́gun Ọdẹ́gbàmí, àwọn ní life adviser wa ń gbà náà, àti Múdàṣírù wa, àwọn adviser wa nìyẹn tó a máa gbá bọ́ọ̀lù kiri tó ń rẹ àròkóhùn lágbàjẹ. Mẹ́sẹ̀ tíátà àtúbọ̀sí di bàtà àti ìmọ̀ ibi tá à ń lọ orí èèmọ̀ yìí ń bẹ́sẹ̀ rè. Àmọ́ àdúpẹ́ lé ní wípé àwọn náà rèé o. Ẹ ṣeun.
Ìgbà wo gangan wá ni ẹ wá wò pé ah, jẹ́ á jókòó ti tíátà yìí, jẹ́ ká mú un lọ́kùnkúndùn, káyé fi mọ̀ wá nídìí ẹ̀?
Sẹ́rí, láti ìgbà tí mo ti dá lẹ̀, tí mo ti kúrò lábẹ́ àwọn òbí mi ní 1979 yẹn, mo ti dá group tèmi lẹ̀ gangan fúnra mi. Wọ́n tí mo dẹ̀ fi dá lẹ̀ ńgbà yẹn, Ọmọ Aládé Theatre Group ni là ń jẹ́. Ní Bàrígà la wà tá a ti ń ṣe díẹ̀ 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 díẹ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àfi gbé débi tó ṣe pé à ń ṣeré ní Radio Lagos, kò fi gbé débi pé à ń ṣe sinimá. Torí nígbà tí èmi jẹ́ máa ṣe sinimá ní 1980, fíìmù ò tí ì di yẹ́bẹyẹ̀bẹ báyìí. Fídíò ni mo kọ́kọ́ ṣe ńgbà náà.
That's 43 years ago.
Nígbà tí mò ń sọ fún yín, censor board ìbẹ̀rẹ̀, kí censor board tó bẹ̀rẹ̀, mo ti ṣe sinimá mẹ́ta síta tó jẹ́ tèmi, Àwòfẹ́ Tíátà. Àwọn aráalé náà tí wọ́n wò ń gbà yẹn, wọ́n á máa wò pé ahọ́n ọjọ́ àbòkí wa náà ti pẹ́ díẹ̀ nínú eégún.
So eré yín àkọ́kọ́ tẹ́ gbé jáde, ṣé 1980 yẹn náà ni?
1980 ni.
1980 ni.
Yes.
Ẹ báwo ni ìtẹ́wọ́gbà ẹ̀, báwo ló rí?
Ah, ẹ wo, ó gẹjẹgbẹ lọ́dún ọ̀hún. Kódà 3 hours ni, 3 hours movie ni. Àmọ́ àwọn aráalé máa ń pè ní Àwòfẹ́ Dọ̀bọ. Oríjàjò ogun ní táìtù ẹ̀. Ìtàn kan tó ṣẹlẹ̀ nílà ni mi mọ̀ pé wọn kì í dèrè nílà alé àjàgí ládèrè ó béèrè lọ. Oníṣẹ́ yẹn, àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó tà dáadáa. Ayé uploader, àwọn ẹ́ńjìn ńlá Fídíò ló wà nígbà yẹn.
So Àwòfẹ́ tán tí gbogbo ayé mọ̀ yín sí, ṣé orúkọ ìdílé ni àbí inú eré orí ìtàgé náà ti fún lórúkọ yẹn?
Inú eré orí ìtàgé ni. Nígbà tí mo ṣe eré kan, à ń pè ní Ṣadé Tàlàsó. Ó jẹ́ stage play. Ibẹ̀ mo ti kọ́kọ́ jẹ́ Àwòfẹ́. Love play ni. Torí bí n bá ti ń ṣeré nígbà yẹn, mo máa fún fèrè, mo máa ń kọrin. Ibẹ̀ ni wọ́n ti pè mí ní Àwòfẹ́. So àtìgbà náà ni a ti ń jẹ́. Ọlọ́run dẹ̀ fi àlùbáríkà sí.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ìgbà tẹ́ ń ṣàlàyé lọ ẹ̀kẹ́ ní ẹ̀gbọ́n màmá yín ní Adelove.
Àbúrò.
Àbábúrò?
Àbúrò.
Àbúrò ni wọ́n.
Àbúrò.
Ẹ̀dẹ̀ láǹfààní àti gbé lọ́dọ̀ wọn.
Dáadáa.
Nígbà tẹ́ wà lọ́dọ̀ wọn, kí ni ìrírí yín? Irú èèyàn wo gan ni Adelove?
Ah, Ọlọ́run bá mi foríjì, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Ẹ̀gbọ́n mi Adéyẹmí Afọláyan, bàbá dáadáa ni, tó dẹ̀ ń kó èèyàn mọ́ra. Nígbà tí wọ́n tó ń fi mí sí school gan, wọ́n ní ohun táwọn fẹ́ ni wípé àwọn ò ya ọmọ kankan lọ́tọ̀, mo gbọ́dọ̀ máa lo orúkọ Afọláyan kí n máa kọ sí orúkọ mi. Ohun táwọn fẹ́ nìyẹn. Pé kì í ṣe pé wọ́n á ní òun ló ń tó ẹ, máa nìṣó.
So pé kẹ́ máa lórúkọ àwọn Afọláyan gangan gangan Kó wà lórúkọ yín.
pé kí n bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Láti dàbí pé bí àwọn gan ni Bàbá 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 yín.
bàbá mi.
So ọdún mélòó lè lọ́dọ̀ wọn, ìgbà wo lẹ kúrò?
Ah, tí n bá máa kà á, mo lò tó bí ọdún 5 lọ́dọ̀ wọn. Torí nígbà tá à ń sọ yìí, wọ́n pè wọ́n sí program kan, Abẹ́rẹ́ Orin, LTV 8. Wọ́n wá interview wọn. Wọ́n ní àwọn kan wà náà tó ń jórúkọ yín, báwo náà ṣe jẹ́ sí yín? Wọ́n á ní wọ́n wò. Wọ́n á bí wọ́n pé wọ́n wò. Wọ́n ní irú Lọlá Àdìjẹ́ pé ó ń jórúkọ yín, pé ọmọ náà ni. Wọ́n lẹ́nìkan náà wà, Àwòfẹ́ Afọláyan ló máa ń jẹ́, ó lọ́mọ ni. Ṣé wàá gbọ́ lálọ́ interview wọn lọ́dún náà?
So wọn deny yín pé Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Àtọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Léèní gbogbo wọn ọmọ wọn náà, wọn náà yàn wọ́n yanjú. Gbogbo ọmọ ló mọ̀ mí, gbogbo family ló mọ̀ mí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa náà ò dẹ̀ jọ kórúkọ náà bàjẹ́.
Gbogbo àtẹ bẹ̀rẹ̀ orí ìtàgé yìí, kò tí ì di à ń wo sinimá, alárìnjó náà máa ń pè yín gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ìrírí yín?
Travelling theatre ni.
Ẹ̀hẹ̀, travelling theatre. Báwo, kí ni ìrírí yín gẹ́gẹ́ bí ẹni tó kópa nínú travelling theatre?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tiẹ̀ kópa dáadáa ńbẹ̀. Torí ìgbà yẹn, a máa lọ ṣeré school kiri. Bí ọdún ṣe ń bọ̀ yín sìn, a ti lọ book gbogbo ọ̀nà ìlú òkè, gbogbo òró ní àgbọ̀nàdùn omi dó, a ti lọ lẹ pósítà wa síbẹ̀. Àwa mọ̀ bẹ̀rẹ̀ sí lọ kọrin, àgbèrè mọ́tò. Lálẹ́ òní ni kò ní dọ̀la. Ẹ wá wò wá ní kinní kan tán sinimá, àlẹ́ ẹ máa bọ̀ ní town hall ìlú yìí, ibẹ̀ la fẹ́ ṣeré fún yín. Bó bá bọ́lọ́run bá ṣe, bá a bá pa tọ́rọ́, bá a pa kọ́bọ̀, oúnjẹ làá mú jẹ. Àmọ́ pẹ̀lú inú dídùn la fi ń ṣe. Tá a máa lùlù, tá a máa jó, tínú wa máa dùn. Sẹ́yìn nídìí iṣẹ́ ìyá mọ́ra wa. Kálukú mọ category ẹ̀, kálukú dẹ̀ mọ àwọn tó tó. Kì í ṣe tẹnu. Tá a bá ń dárúkọ, tá a bá ń pèèyàn ní ọ̀gá, kí gbogbo wọn náà kọ́, kì í ṣe pé a kọ́ṣẹ́ lẹ́yìn wọn.
Àpọ́nlé la fi ń.
Ah, yes. Àwọn táwa náà jù lọ tá a mọ̀ pé àwa ti ń jọ̀gá, ẹlòmíì ò tí ì jọ̀gá nínú wọn. So, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tá a bá dé àti ibi tá a ti ń bá bọ̀.
So ayọ̀ ọkàn ni ẹ fi ń ṣe ń gbà yẹn?
Ọlọ́run á tó jù báyìí lọ. Ayọ̀ ọkàn ni, kò sówó kankan díẹ̀. Àmọ́ pẹ̀lú ẹ̀, ìfẹ́ yẹn pọ̀, torí a nífẹ̀ẹ́ sí i. Kò síṣẹ́ mi, mo máa ń sọ fún àwọn èèyàn, n bá tún wáyé, mo fẹ́ máa ṣe tíátà náà.
Tíátà náà ni màá ṣe.
Bẹ́ẹ̀ ni.
So tí a bá fẹ́ ká gbéyẹ̀wò síra wọn, tíátà ìgbà tẹ́yìn ṣe alárìnjó yẹn, ìyẹn travelling theatre yẹn, àti ìsìn, èwo ló dáa jù?
Ha. Eléyìí mà dáa báyìí. Gbogbo ìgbà tá à ń sọ̀hún, ìfẹ́ la fi ń ṣe, kò sí nǹkan kan díẹ̀. Pẹ̀lú ìfẹ́ yẹn la fi ń ṣe. Ní ìsìn, at least, a ti ń fi tíátà jẹun bọ̀ ní ìsìn. Èmi lè sọ fún yín pé láti 96 mo ti ń fi tíátà jẹun, tínú mi dẹ̀ ń dùn. Mo lo mọ́tò, mo kọ́lé, mo ralẹ̀. Mo rántí pé ní at least ní 96 yẹn tí mo kọ́kọ́ show fíìmù mi kan ní National Theatre, Owó ní Ẹ̀jẹ̀, ní Corporate Picture ló ní marketer mi, òun ló kọ́kọ́ ra mọ́tò fún mi. Àti show fíìmù.
Tó ti ra mọ́tò.
Tó ti ra mọ́tò. Àmọ́ ní chairman ẹ̀ ṣe jẹ́ ká release fíìmù, ó ní fíìmù tó ti lálùbáríkà. Ó ló ti ta. Ó ní kí n lọ sọ́dọ̀ dealer, ó dẹ̀ fún mi káàdì, ó ní kí n lọ sọ́dọ̀ dealer kan Ìkẹjà, kí n lọ gbé mọ́tò tó wù mí.
Báwo ló sọ ayé lára yín lọ́jọ́ yẹn?
Ah. Bí mo ṣe gba mọ́tò báyìí, mo gbé lọ sí LTV 8 ni. Mo bá olóògbé Gbẹ́ngà Adébóyè, mo bá ń bẹ̀, torí ó ti kọ́kọ́ sọ fún mi Aláyé ti sọ fún mi pé ọdún yìí ó máa lo mọ́tò Àwòfẹ́.
Ó ti rí ìnà sí yín.
Ọlọ́run ọba, torí wọ́n like mi gan. Wọ́n ní wàá lo mọ́tò. So mo sì ra mọ́tò yẹn báyìí, mo bá lẹ́tì V8. Mo ní, "Ah, aláyé mi, Ọlọ́run ti ṣe, mo ti ra mọ́tò."
Orí bẹ́ẹ̀ sọ.
Ah, ó kàn bú ẹ̀rín ni. Aláyé bá bú ẹ̀rín, Gbẹ́ngà Adébóyè ó bú ẹ̀rín ní, "Ah, ó lọ́ọ̀ ti ra mọ́tò, oníṣẹ́ mọ́tò wàá rè."
Lélẹ̀.
Mo ní mo ṣẹ̀ṣẹ̀ lọ gbé ní no number.
Lọ́dọ̀ dílà.
Nissan lọ́dọ̀ dílà láàánú ti ra mọ́tò, wàá ra mọ́tò sẹ́yìn. Àdúpẹ́, bá a sì bẹ̀rẹ̀ sí wẹ̀ nìyẹn lọ́dún ọ̀hún pẹ̀lú ṣe Adébóyè, gbogbo wa, everybody, à ń ṣe fàájì, à ń ṣe kàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbà tó yá, wọ́n lọ sí àtúnṣe fíìmù yẹn tán, Ọlọ́run tó gbé mọ́tò mi jáde, àtúnralẹ̀, à ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Ìyẹn tó wà ní tó ìtumọ̀ ni pé eré yẹn, owó níjẹ yẹn, ó mú nǹkan tó dá wá fún yín.
Ah ah. Wàláì wàláì, ah ah.
Àwọn fíìmù yẹn gan, kí ló dá yé lórí owó níjẹ yẹn?
Ìtàn anílẹ̀ gómìnà náà ni bá a ṣe máa láforítì, torí wọn yẹn máa ń rò pé bóyá àwọn bàbá wa, wọ́n rò pé wọn gbóná, bóyá oògùn owó náà máa ń ṣe.
Wọ́n máa ń sọ máa ní, "Ah, àwọn ìgbóná ògùn púpọ̀."
Wọ́n á ní wọ́n bá ti tó kọ́kọ́rọ́ jọ báyìí.
Ẹ adé yóò dẹ̀ kọ́lé yóò àwọn yóò mọ́tò ilé ńláńlá nídìí àtẹ kọ́kọ́rọ́ àtẹ kọ́kọ́rọ́.
Wọ́n Láì mọ̀ wípé òótọ́ làwọn bàbá wa ní. Nígbà tó bá ń bóyìnbó ṣiṣẹ́, tó ń gbé ọjà fún ẹ, tó yìnbó ń gbọ́jà fún ẹ, tó ń gbọ́jà fún ẹ, tó ń sanwó ẹ̀ déédéé, tó lóòótọ́ pẹ̀lú ẹ̀, tó wà pé ó máa fi business mi hàn. Ayọ̀ ọkàn yẹn, òun ló ń jówó ní ẹ̀jẹ̀ èyí ní jẹ́ gbàdo.
Ẹ ní jẹ́ gbàdo. Ẹ tún ṣeré kan náà, múyan lọ múyan bọ̀ ẹ jẹ́ ká ẹ̀yìn wa ká gbọ́n pa yẹn.
Àwọn aráàlú wa náà ni wọ́n á ní múyan lọ múyan bọ̀.
Nídìí wọ́tà.
Ṣáìṣì ẹni múyan lọ múyan bọ̀, ṣáìṣì ẹni. Wọ́n á rò pé ìgbóhùnàgọ̀ ni bàbá ìgbóhùnà bó bá ti wọ́n ṣe máa ń lù wá ní jìbìtì láyé ìgbà náà ni. Tó bá ti ń tó bí November, December, wọ́n bá lọ sọ́bi náà ti ń ta bàtà. Kálukú, ẹ wo bàbá èlé, bàbá kìnìún kan, èlé mo fẹ́, èlé mo fẹ́. Wọ́n bá àwọn èèyàn wa, àwọn bàbá tiwa, ọkàn wọn balẹ̀, wọn lóòótọ́, wọn bá kó fún tẹsẹ̀ bọ́ ná, bóyá sáìsẹ̀ ní àbí ò sáìsẹ̀, àwọn bá wọ̀.
Ó yá, múyan lọ múyan bọ̀.
Wọn bá tẹsẹ̀ kejì, wọn ní yan lọ, bí ò bá ti fún ọ lọ́sẹ̀, bó bá fún ọ lọ́sẹ̀ kó á sì ń jẹ́ kó tó gbà mí. Àwọn bá rìn lọ, wọn ò bá ní yan padà o.
Àwọn ìdúmọ̀tà wá gbé.
Bí wọ́n yẹn ṣe yan lọ tí wọ́n yẹn padà nìyẹn. Wọ́n kàn ní wọn bàbá wa ní jìbìtì ni. Gbà tó yá nìyẹn, bàbá kan náà á jágbọ́n náà, ẹsẹ̀ kan lọ wọ̀.
Àbí?
Kọ́ wá yan lọ.
Bẹ́sẹ̀ kan mú yẹn lọ.
Bọ́ ọ bá mẹ́sẹ̀ kan yẹn lọ, bọ́ ọ bá mú yẹn bọ̀, ṣé olúwa ti di wèrè nígbà tó wọ bàtẹ́rìsì méjì sórí ò ti di wèrè bẹ́ẹ̀? So
Táwọn ní ká wọ̀ all together, fíìmù mélòó ẹ ti gbé jáde fúnra yín tó jẹ́ tara yín?
Ah, tó jẹ́
Yàgẹ̀dá ló jẹ́ pé Àwòfẹ́ gẹ́gẹ́ ló gbé jáde.
Tó jẹ́ tèmi, at least n bá ń kà á sì máa mọ ká bíi 30 tó jẹ́ personal movie tèmi o, tó pé mi mo ṣe kí ìsìnkú mo bá yàn sí.
Ẹ dárúkọ díẹ̀ mẹ́.
Ẹ jẹ́ kí n sọ díẹ̀ ńbẹ̀ látòrí tí mo sọ ń sìn, Oríjàjọ Ogun, Àbẹ̀kẹ́ Alámàlà, Owó ní Ẹ̀jẹ̀, Ó Tó Gẹ́, Ọláléwu, Èkúdà, ẹ wo, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká máa dúpẹ́, ká máa dúpẹ́.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sà, ẹ jẹ́ á mú báyìí. Àwọn ọmọ ẹ̀gbọ́n yín, ìyẹn àwọn ọmọ olóògbé Adélove, àjọṣepọ̀ ló wà láàrin yín, ṣé àárín yín dán mọ́rán?
Adélove. Lágbára ti Ọlọ́run, àárín wa dánmọ́rán. Ohun tó sì fi dánmọ́rán ni wípé ìkan náà gbogbo wa, omi kan náà la mu, ìdílé kan náà ni wa. Now, ẹ wá wò ó, ẹni tó ń jọba lágbàámú lọ́wọ́ báyìí, ọ̀dọ̀ Adelove ló ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Ìyẹn ọba tó wà lórí báyìí.
Ọba tó wà lórí oyè báyìí ló wà lápèrè báyìí, ọ̀dọ̀ Adelove ni. Kábíyèsí, His Royal Majesty Olúṣọlá Babárànù nílùú Àgbàmú.
Kábíyèsí o.
A wá lọ ṣiṣẹ́ ọmọ Adelove kan níbẹ̀, à ń pè ọmọ yẹn ní Táyọ̀ Afọláyan. Gbàtà lọ ya sinimá yẹn, Àgbàmú gan la dìídì gbé lọ tá a ti lọ yà fíìmù yẹn jáde báyìí. Fíìmù ńlá ni.
Ok, ń bọ̀ lọ́nà.
Fíìmù ńlá ni. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo àná la kábíyèsí o tiẹ̀ fi wálẹ̀ nígbà kíbílẹ̀ bá ti mọ́ wọn bá gba location yẹn. Ẹ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ mọ́ já o, ṣe kinní kan. That is life, we are all one.
Ọ̀túnba Máyégún Ìláràngún ní
Ẹsẹ̀ o.
Kí ni kábíyèsí rí tẹ̀gbọ́ pé ẹ̀yin lòye náà tọ́ sí?
Bẹ́ẹ̀ là á bí ni. Mo dúpẹ́ ní ọwọ́ Ọwáràngún Àga, ọba wa Abdulwahab Oyèdọ̀tun, bíbí ire àkọ́kọ́.
Kábíyèsí o, Kábíyèsí o.
Kábíyèsí bàbá mi.
Kábíyèsí o.
Òrìṣà gbogbo lẹ̀ gómìnà.
Kábíyèsí o.
Mo kéré adé o, mo kẹ́yìn olórí náà láàfin o, mo kí gbogbo ọmọ ọba pátápátá. Ah, Èmi lè mọ yìí kábíyèsí rí o, kan tó ní èmi ni oyè náà tọ́ sí. Àmọ́ ní ọdún tá à ń sọ yìí, kábíyèsí kan dédé pè mí ni wípé, "Hello, Àwòfẹ́." Ní ẹ̀lẹ́sà kábíyèsí, àwọn fẹ́ fún mi lóyè ní Ìlá Ọ̀ràngún. Àwọn lóyè kẹ̀, kí n lọ wo oyè tó bá wù mí fúnra mi, kí wọ́n á sọ fún àwọn oyè. Wọ́n bá sọ fún wọn tán súnmọ́ mi, wọ́n ní oyè kẹ̀, ẹni tán bá fẹ́ pa wọ́n máa fún lóyè o. Wọ́n ti rí i pé oní star nìyẹn, wọ́n fẹ́ pa ẹni o, wọ́n sọ kinní kan ni wọ́n ti fẹ́ pa mí nígbà tí èèyàn rúri kàn mí tẹ́ ní. Gbà sọ fún àwọn àfáà mi ní mímọ̀ náà, wọ́n ní gbà wọ́n rí pé ó tọ́ sí ẹni. Wọ́n ní ok. Mo bá lọ sáàfin, mo bá lọ bá kábíyèsí, mo ní kábíyèsí, màá gbà pẹ̀lú ìdùnnú pé kò sí ìyọnu. Kábíyèsí ní o tí ẹ̀ béèrè kí ló dé táwọn fẹ́ fún ẹ lóyè. Mo ní mi ò mọ̀ bàtẹ́ lóyè wù mí láti fún mi.
Àbí tẹ́lẹ̀ fẹ́ dá mi lọ́lá máa ní mi fẹ́ ni.
Wọ́n ní àwọn wà ní India nígbà tára àwọn ò yá, àwọn ò lè sọ̀rọ̀. Ibi tí wọ́n ti wá ń tọ́jú àwọn nínú hospital yẹn, olórí kan wà lẹ́gbẹ̀ẹ́ àwọn, àwọn nọ́ọ̀sì náà jókòó, wọ́n á sùn lọ. Ó ní wọ́n wá gbé tẹlifíṣàn ńlá kan sínú hospital yẹn, wọ́n máa ń wo Africa Magic ńbẹ̀. Wọ́n náà kẹ̀rẹ́ pé àwọn kan gborí sókè báyìí, àwọn arẹ́rìn. Dókítà wa ní, "Ah, Your Royal Majesty, Your Royal Majesty, ṣé kò sí nǹkan kan?" Ó ní kò sí nǹkan kan, ẹ bá ń fún TV yẹn ní volume. Òun tó ń sọ̀rọ̀ láti bí ọ̀sẹ̀ 2 tó ń ti débẹ̀, wọ́n wá fún TV ní volume, òun sáà rẹ́rìn ni, bẹ́ẹ̀ ni náà ń dùn, òun ò mọ tó ń rẹ́rìn sí. Wọ́n wá ní, "Kábíyèsí, hope no problem, kí ló ṣẹlẹ̀?" Ó ní èdè tí ẹni tẹ́ ń wò yẹn ń sọ ló ń dùn mọ́ nínú, èdè ìlú tó ń ti jọba nìyẹn, Ìgbómìnà tẹ́ni yẹn ń sọ. Èmi mò ń act lọ́wọ́, èmi ò mọ̀ pé èmi tí mò ń act yẹn, èdè tí mò ń sọ yẹn ló ń pa àwọn lẹ́rìn. Ajagun lágbà ní àmọ̀tàgẹ́sì bíbí rẹ o. Ó nínú wọn á dùn wípé ha, ó lóun kan sọ dókítà ni pé àmọ́ òkè náà ara ò ti yá.
Àwọn ti yá.
Àwọn ti wá rò pé àwọn olówó táwọn lè gbé fọmọ yìí, àmọ́ táwọn bá padà dé Nàìjíríà o, àwọn gbọ́dọ̀ fọmọ yìí lóyè. Wọ́n ní tó fi wù wọ́n nìyẹn. Oyè tó wá fẹ́ jẹ yìí, kọ́bọ̀ o gbọ́dọ̀ níná, àwọn làwọn máa ná fúnra wọn. Wọ́n dẹ̀ pé wọn lóyè lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo wọn lóyè, wọ́n jókòó. Ẹni tó ń fẹ́ fún lóyè tó ń sọ fún yín rè, òun ló máa jẹ Ọ̀túnba Máyégún ìlú Ìlá. Gbogbo nǹkan yìí ẹ̀ lọ kọ́ wá fún un. Òun tó wá fún mi ní chance, ọdún táwọn bá ti fẹ́ ṣe Ajagunládé tí wọ́n máa fún èèyàn lóyè nílà, àwọn fún mi ní access láti máa fún ọ̀rẹ́ mi lóyè nílà. Nínú ọ̀rẹ́ mi tí mo ti fún lóyè ńlá, Rótìmí Mákindé, ó jẹ́ Balógun Fìwàgboyè nílà. So ibi tí Ọlọ́run dé ìfẹ́ mi pẹ̀lú Ọ̀ràngún sí kò yé wọn èèyàn mẹ́. Níjọ́ tó ń dádé fún mi láàrin stadium ńlá tí mò ń joyè gangan, mo fẹ́ bú ẹkún. Ó pẹ̀lẹ́ tó sọ mí pé kí n máa ṣiṣẹ́ pé à ń talẹ̀, à ń talẹ̀.
Ẹ̀bùkún afẹ́ ìyẹn gan ni ìbéèrè Kejì tí mo fẹ́ béèrè pé kí ló tún wá sún Àwòfẹ́ gbajúgbajà sí mẹ́ta wá di à ń talé à ń talẹ̀, kí ló dé?
àfidọ̀rẹ́. Alhamdulilayi, ṣe rí owó ní gbóònà ṣe òwò là máa ṣe, ó dẹ̀ rọ̀ wá lọ́rùn dáadáa. Mo dẹ̀ dúpẹ́ látọdún tí mo ti bẹ̀rẹ̀ sí pé à ń talẹ̀ à ń talẹ̀, Ọlọ́run mo dúpẹ́, alhamdulilayi. Ọlọ́run ìburúkọ wa jẹ́. Bẹ́ẹ̀ yóò bá lórúkọ tó dáa náà, kò lè talé, kò lè talẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Bẹ́ẹ̀ yẹn mi bá fẹ́ ralẹ̀ lọ́wọ́ mi bá ti ah, bàbá yìí ó dàgbẹ́ ilẹ̀ mọ́ láti fi èmi nì ọ̀dọ́ yín ló ń ara lẹ̀ torí ẹ̀ nífẹ̀ẹ́ borúkọ yín jẹ́.
So orúkọ tẹ ní gan tún wá ran iṣẹ́ òwò lọ́wọ́.
Alhamdulilayi.
Àwọn ibo lẹ nílẹ̀ sí?
Ah, mo nílẹ̀ kiri, mo nílẹ̀ dájà, Ìmọ̀ta, Àgbọ́wá, kódà ànílẹ̀ lọ́yọ̀ọ́, ànílẹ̀ ńbàdàn, ànílẹ̀ nílà, kò síbi tí mi nílẹ̀ sí. Mo dẹ̀ máa polówó lórí rédíò.
Orúkọ wo Orúkọ wo lẹ ń lò fún ti ilẹ̀ yín?
Ah, ilẹ̀ tèmi, ẹ̀ tó bá fẹ́ ra ọjà nílé iṣẹ́ mi, Ebony's Property, Ebony's Royals Property ó ní ilé iṣẹ́ mi fún ilẹ̀ títà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So àwọn ilẹ̀ yín tí ò sí wàhálà àwọn onílẹ̀, àwọn jagunbalẹ̀.
Wàláì. Wàláì, o ò lè ralẹ̀ lọ́wọ́ mi kí wàhálà wà ń bẹ̀, kò possible. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn tá a jọ ń ṣiṣẹ́ ilẹ̀, àwọn tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ambassador fún ní mo ṣe Ìgbómìnà Day ní ọdún náà, ó ti tó bí ọdún 4 sìn. Two plot náà fún wa, two plot náà fún Ìgbómìnà parapọ̀ tá à ń wà lẹ́kọ̀ọ́, tá à ń ṣèpàdé lẹ́kọ̀ọ́.
Kò dẹ̀ sí wàhálà lórí ẹ̀.
Dè ní eléyìí kò sí wàhálà lórí ẹ̀. Ibi tí wọ́n ti ń talẹ̀ ní 3 million per plot, èèyàn dẹ̀ kọ receipt fún wa pé ẹ̀yin Ìgbómìnà tẹ́ láìka òfẹ́ tẹ́ dúró tì í, ẹgbà two plot rèé òun fún yín lọ́dún náà.
Ẹ já sọ̀rọ̀ nípa ayẹyẹ ọjọ́ ìbí yín.
Ẹ máa pé 60
Alhamdulillah.
láìpẹ́.
Alhamdulillah.
Ó ti kanlẹ̀ kọ́nà ìjọba wa láyé.
Àmín ya Allah.
Wọ́n bá yẹ kan sí lẹ́yìn wa.
Àmín Ọlọ́run ọba.
Báwo ni ó ti fẹ́ lọ?
Ọpẹ́ ń fọlọ́run o. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re àtẹ̀yin tẹ́ ń dúró tì mí lọ́tún, dúró tì mí lósì dé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.